Testimony is about my wife.
Ẹ̀rí yẹn ẹ̀rí ìyàwó wọn ni.
Last year, although for over 12, 13 years now,
Bí ọdún 12 sí 13 sẹ́yìn,
she's been suffering from kidney problem.
Wọ́n ti ní wàhálà kíndìnrín wọn.
She was diagnosed with this disease when she was pregnant with my first daughter.
Nígbà tí wọ́n lóyún ọmọ wọn àkọ́kọ́ ni wọ́n rí i pé wọ́n ní ìṣòro yìí.
And since then,
Láti ìgbà yẹn,
she's been with this illness.
Àìsàn yìí wà nínú ayé wọn.
The miracle started from then.
Ìyanu ṣẹlẹ̀ láti ìgbà náà.
When she was pregnant, the doctors asked her to remove the child
Nígbà tó lóyún, dókítà yẹn ní pé kó yọ oyún yẹn
or she will lose her life
àbí kó pàdánù ẹ̀mí rẹ̀
and lose the life of the child.
Àbí kó pàdánù àwọn méjèèjì.
To be honest, by then I was not even serving God because it was my wife that always go to church then
Nígbà yẹn wọn ò tí ì mọ Ọlọ́run. Ìyàwó wọn ló máa ń lọ sínú ìjọ ńgbà yẹn.
In this church.
Nínú ìjọ yìí lọ́hùn.
That was where she met Daddy.
Ìgbà yẹn ló bá dádì pàdé.
And Daddy prayed for her
Bàbá gbàdúrà fún
and told her that the child will be born.
Pé wọ́n máa bímọ yẹn.
She insisted that she will bear the pregnant and that she will give birth.
Ó pinnu pé òun máa bímọ yẹn.
All the doctors tried to convince her,
Gbogbo àwọn dókítà sọ fún un pé kó má ṣe bẹ́ẹ̀.
but she insisted that she was going to give birth.
Ó sọ wípé òun máa bímọ ṣá.
By God's grace, she gave birth.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ó bímọ yẹn o.
One of the biggest consultants
Ìkan nínú àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́
in the hospital called me. He said to me, "Which God do you serve?"
níbẹ̀ yẹn pè mí. Ó sọ fún mi, Ọlọ́run wo ló ń sìn?
I said, "The God I serve live up there
Pé Ọlọ́run tí mò ń sìn òkè ló wà.
and is the Most High God."
Ọlọ́run
He said to me, I remember his word.
Ó sọ pé
He said, "Serve him diligently because we have not seen this kind of case before."
sìn sìn dáadáa Àwọn ò tí ì rírú ìṣẹ̀lẹ̀ báyìí rí.
13 years went by.
Ọdún 13 lọ.
She gave birth to another child.
Ó tún bímọ míì.
The same issue.
Ọ̀rọ̀ yẹn náà kan náà tó wà ńlẹ̀ ló wà ńlẹ̀.
Then the kidney keep on depreciating.
Ṣe ni kíndìnrín yẹn ṣe ló ń bàjẹ́ sí i.
And then last year, it come to the point of dialysis.
Lọ́dún tó kọjá, ó dé ìpele pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe dialysis.
But before the dialysis, she took ill, seriously ill,
Ó ṣàìsàn.
to the point that her organs were shutting down.
Àwọn ẹ̀yà ara rẹ̀ bẹ̀rẹ̀ sí daṣẹ́ lẹ̀.
We are not even aware of it. I was worried. Daddy was came that time.
Dáàdì wá nígbà
I called. Daddy came to my house, and I told Daddy, I said, "This is the situation."
Bàbá wá wọn lọ. Ohun tó ṣẹlẹ̀ rèé o.
Daddy prayed for her. After praying for her,
Nígbà tó ń gbàdúrà fún un,
the situation wasn't too nice to me. I went to the mission house and met Daddy.
Wọ́n tún lọ sí mission house.
I told Daddy, I said, "I am tired.
Pé ó sú àwọn o.
I am completely fed up."
Pé ó sú àwọn o.
Daddy knelt down and said, "Don't worry,
Bàbá kúnlẹ̀.
that God will hear your prayer."
Ọlọ́run á gbọ́ àdúrà rẹ.
He prayed for me that night.
Wọ́n gbàdúrà ní alẹ́ náà.
And then I went.
Padà sílé.
When he was going, I said I would drop him at the airport
Wọ́n sọ pé àwọn máa lọ gbé wọn.
because I know Daddy.
Mo mọ dádì.
I was looking for a word.
Mo ń wá ọ̀rọ̀ kan.
I know once he pronounced that word,
Pé ọ̀rọ̀ kan wà tí dádì máa sọ.
I will go home happy.
Màá lọlé Inú
So when I get to the airport with him,
Nígbà tí mo dé airport pẹ̀lú wọn,
after a while, after checking his bags and everything, there is this clothes he normally wear.
nígbà tí a kó gbogbo ẹrù wọn wọnú,
Anyway, we all wear it because as you can see, I'm struggling with it now. When Daddy come over there, Daddy and Mommy, they also struggle with clothes.
Àwọn náà
So they have something they normally wear.
Wọ́n máa ń wọ àwọn aṣọ kan tí wọ́n máa fi ń bò tútù.
So Daddy said he's going to take it off.
Dádì ní wọ́n máa bọ́.
So I should wait.
Kí n dúró.
20 minutes later, he came back.
Wọ́n tún padà wá.
He said, "My deacon." I said, "Yes."
Deacon.
He said, "I can see victory."
Mo rí ìṣẹ́gun.
He said, "I can see testimony."
Mo rí ẹ̀rí.
I just picked my key. I said, "Daddy, I'm going."
Mo kàn mú kọ́kọ́rọ́, dádì, mo ń lọ.
Praise the Lord.
Hallelujah.
On the 11th, Although later we met Pastor Paul.
Ní ọjọ́ 11.
Pastor Paul said the same thing.
Pastor Paul tún sọ nǹkan kan náà.
Although Pastor Paul told us, he said, That he can see death.
Pé pé òun rí ikú.
Say, but We should see victory.
Pé a rí.
He prayed for her. We went home.
Ó gbàdúrà.
He said to us, he said, "Go to the hospital the next Monday."
Lọ sí hospital ní ọjọ́ Monday.
And then on Monday, as usual, I get up in the morning, went to work.
Mo lọ síbi iṣẹ́.
On my way to work, she called me and told me that she can't breathe anymore.
Pè mí Òun ò lè mí mọ́.
I said, "Take your last breath now and call the ambulance." And she did.
Ó sì pè.
She get to the hospital. I turn around, came back. As we get to the hospital,
Mo ti dé hospital.
In fact, the situation concerning her case, no doctor wanted to see her because of the circumstances surrounding her situation.
Ọ̀rọ̀ nípa rẹ̀, kò sí dókítà tó fẹ́ Torí pé àwọn tó yí i ká.
Her consultant, they've already abandoned her.
Wọ́n ti filẹ̀.
Under normal circumstances, they normally see her every 2 weeks.
Wọ́n máa ń rí lọ́sẹ̀ méjì méjì.
But from August till at that time, no appointment.
Títí di àkókò yẹn wọn ò jẹ́ pé.
That's why her organ were shutting down.
Ìdí nìyẹn àwọn ẹ̀yà ara rẹ̀ bẹ̀rẹ̀ sí daṣẹ́lẹ̀.
God provided a helper.
Ọlọ́run wá gbé olùrànlọ́wọ́ dìde.
An Igbo doctor was waiting for us.
Dókítà kan ọmọ Ìgbò kan.
Immediately we came there, he took the blood, do all the samples, do everything.
Nígbà tá a débẹ̀, ó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe.
Few minutes later, I ran. He came back. He called me.
Ó pè mí.
We were inside the room. He said, "If we have waited for an hour,
Tá a bá dúró wákàtí kan, pé ìbá ti kú.
she will have died." He said he called the consultant. He said if they are not here in the next 2 minutes, that he will start a procedure.
Oh.
And if he starts a procedure, there will be a problem. As he was talking, they landed there.
Wọ́n dé.
Clear the office there. The theater was busy. None of the theater in the whole big as big as Northampton General Hospital is. They prepare a table in the doctor's office.
Nínú ọ́fíìsì dókítà ńbẹ̀.
They do the incision there.
Wọ́n ṣe gbogbo rẹ̀ ńbẹ̀.
All the operation. 3 hours later,
Wákàtí 3 lẹ́yìn yẹn, ó bẹ̀rẹ̀ sí í mí bó ti yẹ.
she started breathing normal. The devil struck again.
Èṣù gbéṣẹ́ dé.
On the 11th of last month, nothing was wrong with her.
Ní ọjọ́ kọkànlá
We were all good.
Kò sí ohun tó ṣẹlẹ̀ sí.
11 in the morning, she told me she was having headache.
Láàárọ̀, Ó náà ní ẹ̀fọ́rí.
I said, "Okay, we'll wait till in the morning," because it was around it's 11 p.m. in the morning, about 12 p.m.
Bí aago 12 òru ni.
12 a.m. 12 a.m. She said she was having pain. I said, "Okay, in the morning we'll go and see GP." That's the doctor. I said, "Okay, take some paracetamol," which she did. We could not sleep that night.
Wọn ò lè sùn.
In the morning, our dialysis machine stopped working
Láàárọ̀, ṣe ni machine tí wọ́n ń lò ó dá.
because of the circuit break. So I tried to put it back on so that she can finish her dialysis. I managed to do that, but the light went off later on. I told her to call the emergency people, which she did.
Ó pe àwọn tó máa dá sí.
After making the call, I said, "Let me go upstairs and check the boiler so that if the boiler is not working, can go to her sister and take bath." As I climbed upstairs, on my way down, I heard a loud, loud bang.
Bí wọ́n ṣe lọ sókè, wọ́n ti ń bọ̀.
I rushed to the room.
Wọ́n gbọ́ ohùn kan.
I saw her on the floor with fits.
Ó ṣubú. Ó ti ṣubú.
She was having seizure.
Ó ti bí gìrì Gìrì ti mú.
Foaming from her mouth. Blood from her mouth.
Ẹ̀jẹ̀ lẹ́nu rẹ̀.
She was not breathing anymore.
Kò lè kò mí mọ́.
I panicked.
Ẹ̀rù bà wọ́n.
But I remember my training.
Wọ́n rántí iṣẹ́ tí wọ́n kọ́.
I put her in a recovery position, Called the ambulance.
Wọ́n gbé jókòó.
The ambulance came and picked her up.
Wọ́n gbé.
Getting to the hospital, they could not do anything because she was so agitated.
Kò lè ṣe wọn ò lè ṣe nǹkan kan fún.
But when she woke up from that, I realized that one part of her body was paralyzed, the left side, because she could not move her hand, she could not move her leg.
Nígbà tó jí, apá kejì rẹ̀ Kò lè gbé ẹsẹ̀, kò lè gbọ́wọ́ mọ́.
This was somebody that was okay before we went to bed.
Kó tó di pé a sùn, ara rẹ̀ yá.
They managed to give her a seductive drug. And as soon as they give it to her, she passed out and went into coma.
Wọ́n fún láwọn oògùn. Ó wọnú kọ́mà lọ.
I called Daddy, I couldn't get him. I called Pastor Paul, I couldn't get him.
Wọ́n pe àwọn ìránṣẹ́ Ọlọ́run.
I called my pastor, Pastor Toba Ojo.
Wọ́n pe ìránṣẹ́ Ọlọ́run.
and Pastor Shoyinka.
Pe àwọn ìránṣẹ́ Ọlọ́run.
They now start trying to get Daddy on the phone, and they got him.
Wọ́n wá ń pe Daddy. Wọ́n sì rí wọn pè.
Immediately, Daddy and Pastor Paul, they started praying.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Started praying.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà.
She was already in coma.
Wọ́n ti wọ kómà lọ.
When I got Daddy, Daddy said I shouldn't worry, that everything will be all right.
Gbogbo nǹkan máa ṣe dáadáa.
He said as I was speaking, they were praying.
Wọ́n ti ń gbàdúrà.
For 7 days.
Fún ọjọ́ 7.
Every day they tried to wake her up.
Tí wọ́n bá pinnu láti jí dìde,
She couldn't. She was waking up halfway.
Ó máa kàn jí díẹ̀.
Until
Àfìgbà
on Sunday, when they took off the machine, the life support and everything,
ní ọjọ́ Sunday, wọ́n yọ gbogbo àwọn machine tí wọ́n fi ń gbé ẹ̀mí ró yẹn.
she managed to open her eyes.
Ló lajú.
On Monday, she started talking.
Lọ́jọ́ Monday, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ah, Olúwa ṣeun.
She started moving.
Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
She started shaking.
Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Before evening, she spoke to Daddy and Pastor Paul.
Kó tó di ìrọ̀lẹ́, ó bá Daddy sọ̀rọ̀ àti Pastor Paul.
The side that was paralyzed, she was moving them.
Ẹ̀gbẹ́ tó ti rọ, ó bẹ̀rẹ̀ sí gbé. Ah, lónìí,
Today, she's dancing now.
ó ń jó lọ́hùn báyìí.
She walks with her feet.
Ó ń rìn lórí ẹsẹ̀.
She speaks.
Ó ń sọ̀rọ̀.
She eats.
Ó ń jẹun.
She's back home by His grace.
Ó wà nílé.
Praise the Lord.
Hallelujah.
Let's stand on our feet.
Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa.
That is the woman you have been praying for.
Obìnrin tí ẹ̀ ń gbàdúrà fún nìyẹn.
Ẹni tẹ́ ń gbàdúrà fún. Àdúrà gbà bí ó gbà. That's the woman everybody is praying for. That I said we should pray for that God should restore.
Obìnrin tí mo Pé kí Ọlọ́run kó dá a padà.
Oh, she started from speaking.
Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Later, the body started coming back.
Ara rẹ̀ ó padà sí ìpele tó yẹ kó wà.
Now it's walking around.
Ó ti ń rìn.
So let us pray that God should perfect his job.
Ẹ jẹ́ ká gbàdúrà kí Ọlọ́run kó ṣeṣẹ́ rẹ̀ láṣepé nínú ayé obìnrin yẹn.
This woman must live.
Obìnrin yìí gbọ́dọ̀ yè.
These problems must solve.
Ìṣòro yìí ó gbọ́dọ̀ wọlẹ̀.
Affliction must not rise second time.
Ìpọ́njú ò gbọ́dọ̀ dìde lẹ́ẹ̀kejì.
This time around it shall be permanent healing.
Amen.
God should do it, do it.
Kí Ọlọ́run kó jẹ́rìí ara rẹ̀ kó ṣàṣepé iṣẹ́ yìí.
Let's call God Almighty to locate this woman and perfect all the organs.
Ẹ jẹ́ ká pe Ọlọ́run Olódùmarè kí Ọlọ́run kó wá obìnrin yìí rí kó ṣe gbogbo àwọn ẹ̀yà ara rẹ̀ láṣẹ pé kó dá a padà sípò.
And restore her. Shall we begin to pray? Ẹni kí Olúwa dá a padà pátápátá, kó wò ó sàn pátápátá, kó mú lára dá pátápátá, kó mú là á kọjá. Àdúpẹ́ o tó tiẹ̀ gbàdúrà wa. We ask you to restore her and you did for us. You will perfect this job.
Ó ṣàṣepé iṣẹ́ yìí.
She shall live to your glory.
Yóò yè fún ògo rẹ̀ Ọlọ́run.
She will be a testimony in your house.
Yóò jẹ́ ẹ̀rí nínú ilé rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Pride of the church. You will do it, Lord.
Ó ṣe Ọlọ́run.
Lord, you will perfect this evening.
Ọlọ́run ó ṣàṣepé rẹ̀.
Full restoration.
Ìdápadàbọ̀sípò ní pípé kò ní ṣubú mọ́.
She will not break down again. In the name of Jesus.
Lórúkọ Jésù.
You will do it to your glory.
Ó ṣe é fún ògo rẹ̀.
So shall it be.
Ó rí bẹ́ẹ̀.
Thank you, Father.
Ẹ ṣé bàbá.
Lord, the church pray. We pray.
Ọlọ́run ìjọ gbàdúrà, a gbàdúrà.
All brethren from various places pray.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run.
And you answer us.
Ó sì gbọ́ wa.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù.
Let's all raise our hands and appreciate him for this great testimony.
Ẹ jẹ́ ká nà wá sókè ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Don't just say, God, we thank you.
God, we thank you.
Because you've been answering prayer.
Torí pé òun gbọ́ àdúrà wa.
You have never let us down.
O ò fi wá sílẹ̀, o kọ̀ wá sílẹ̀.
Thank you, Jesus.
Ẹ ṣé bàbá.
Thank you, Father, for restore your daughter.
Ẹ ṣé bàbá. Torí pé ẹ dá ọmọbìnrin yìí padà.
Thank you because you don't allow this family to cry this year.
Ẹ ṣé nítorí pé ẹ ò jẹ́ kí ẹbí yìí ẹ jẹ́ kán sọkún lórí wọn.
You do it to your glory. Thank you, Jesus.
Ẹ ṣé Jésù.
Amen.
Amen.
Ah, the Psalm 65 says, ha.
Sáàmù karùndínní Lé ní 60 wípé
Eh? The praise is waiting for you, Lord.
Ìyìn ń dúró dè ọ́ ní Síónì.
In Zion. The Lord, the Bible says, praise is waiting for you.
Ìyìn ń dúró dè ọ́ ní Síónì.
And he said again, you are God of flesh.
Ọlọ́run ẹran ara.
He said, you the God that answered a prayer.
Ìwọ Ọlọ́run tí ń gbọ́ àdúrà.
Lord, we thank you for that.
Ọlọ́run, a dúpẹ́ fún eléyìí.
Thank you for answering our prayer.
Ẹ ṣé nítorí pé ẹ gbọ́ àdúrà wa.
You will perfect your work.
Ó ṣeṣẹ́ rẹ̀ láṣẹ pé.
Long life and sound health.
Ẹ̀mí gígùn àti ìlera pípé ó fi fún ọmọ rẹ.
Peace. You will bestow your daughter. You will perfect her healing.
Ó ṣàṣepé iṣẹ́ náà.
You will do it for her.
Ó ṣe fún Rọ̀ǹda ojú rere fún ní ọdún náà.
Grant her favor. Extend her year. Make her to live.
Jẹ́ kó yè.
Do more for her.
Ẹ ṣe fún Olúwa.
And in the family, you will continue to sustain their joy.
Ẹbí náà, ó tẹ̀síwájú láti máa gbé ayọ̀ wọn ró.
Lord, I pray for your servant.
Mo gbàdúrà fún ìránṣẹ́ rẹ̀.
You will encourage him.
Ó bẹ̀rẹ̀ ó tún máa rú sókè.
You will satisfy him.
Ó ràn lọ́wọ́ sí i.
You will lift him.
Ó gbé sókè.
You're coming to this nation now. We open new door for you.
Wá sí Nàìjíríà, yóò ṣí ilẹ̀kùn fún ọ.
You will not fall.
O ò ní ṣubú.
You will not stumble.
O ò ní ṣubú.
You coming, it has been long before you return to Nigeria now.
Ó ti pẹ́ tó ti lọ.
You're coming to this country.
Pípadà wá sí Nàìjíríà yóò fún ọ ní ìsinmi nínú gbogbo ogun.
We give you rest from all trouble. We give you rest from all trouble.
Yóò fún ọ ní ìsinmi nínú gbogbo nínú ìgbéyàwó yín, nínú iṣẹ́ yín.
Rest in your marriage. Rest in the business. You will flourish.
Ẹ ó tẹ̀síwájú tayọ, ẹ ó tayọ.
You will excel. You will perform.
Ẹ ó ṣe rere.
You will come back here again and give testimony.
Ó tún padà wá pẹ̀lú ẹ̀rí ńlá.
Doors, wider doors shall open for you.
Ilẹ̀kùn náà máa ṣí fún yín.
So shall it be.
Ó rí bẹ́ẹ̀.
And I pray for everyone here that you have one trouble or the other concerning your marriage, concerning things.
Mo gbàdúrà fún gbogbo wa níhìn Tẹ́ ní ìṣòro kan, tẹ́ ní ìṣòro kan tàbí míì nípasẹ̀ ẹbí rẹ.
Today, the Lord will rescue you.
Ọlọ́run kó kó ọ yọ lórúkọ Ìwọ náà wàá jẹ́rìí.
You too, you will testify. Things that bigger than you will turn to testimony for you.
Ohun tó le fún ọ yóò di ẹ̀rí fún ọ.
So shall it be.
Ó rí bẹ́ẹ̀.
It shall be well with you.
Yóò dára fún ọ.
In Jesus' mighty name.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Amen.
Amen.
Ẹ má máa gbàgbé pé.
Don't forget.
Thank you. Let's clap. Let's celebrate Jesus for that. Má dá wọn lóhùn. Gbogbo àwọn tó ń tàn ẹ́.
Those that are deceiving you,
Wípé àwa ń gbẹ́ ẹ ní ṣọ́ọ̀ṣì àgbáyọ̀ kankan.
that we are duping you in the church. No, we are not duping you.
Àbí wọ́n sí ládùúgbò yìí, wọ́n máa ń sọ fún yín.
They do tell you your pastor is deceiving you.
Aṣọ yẹn tán yẹn jẹ́. Wọ́n dá wọn lóhùn.
Don't mind them.
Àtọ̀ yín pàápàá ní Pentecostal Sanctuary.
In Pentecostal Sanctuary, there is no fraud here.
Kò sí jìbìtì ń bẹ́ẹ̀. Àìpéyàn sí kọ́nà Ọlọ́run tá à ń sìn.